Àwọn wòlíì ti fárígá lórí ọ̀rọ̀ bàbá Fáyẹ̀lẹ́mú. Gbogbo wa la rántí bàbá yìí tó ní King Saheed Òṣùpá gbé nǹkan mi àti pé Portable wà lórí ìṣó. Ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ nípa bàbá yìí, ó gbẹnu tán.
Ah, bàbá Fáyílẹ̀mú, àdúrà wa gbà. You are our father, bàbá wa lẹ jẹ́ nínú kápẹ́ni ní wòlíì. Bọ̀ṣẹ́ rí àwọn nǹkan kan wà tí ó yẹ kán bá lọ́wọ́ ọmọdé, àmì tí ó yẹ kán bá lọ́wọ́ àgbàlagbà, tó yẹ pé in fact irú ọwọ́ àwa yìí ló yẹ kán ti máa bá a. Daddy sir, mi ò rò pé tán bá set camera sí yín lójú báyìí, pé wọ́n set camera sí yín lójú, daddy, mi ò rò pé ó yẹ kẹ́ ẹ ṣe mistake ọ̀rọ̀. Tán bá set camera sí yín lójú báyìí, mi ò rò pé ó yẹ kán ṣe mistake ọ̀rọ̀. Daddy sir, níbo ni ẹ̀yin àti Barrister rìn dé tẹ́ ẹ fi sọ pé Barrister gbé nǹkan mì, pé ohun tó pa á nìyẹn? Kí ló pa ẹ̀yin àti Saheed Òṣùpá pọ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ tó fi di pé ìran wa ń jáde pé ṣe ló gbé nǹkan mì? Kí ni business tiyín, daddy? Ṣe rí ẹ̀yin gangan tẹ́ ẹ jẹ́ àwọn bàbá wa ilé ẹ̀ jẹ́ ká gba yìí mọ́ láwùjọ. Daddy sir, ó ti pẹ́ tí mo ti máa ń gbọ́ àwọn message yín nígbà tí Tinubu ń bírí. Ó ní àwọn nǹkan tẹ́ ẹ sọ tó yẹ pé ojú sì ń ti àwa yìí gan pé àwọn tẹ́ ẹ sọ, because púpọ̀ àwọn ìkankan wà tó yẹ pé, daddy, ṣé ẹ mọ̀ wípé tí wọ́n bá gbé kámẹ́rà síyàn lójú báyìí, tẹ́ ẹ bá ṣọ́ra, tẹ́ ẹ bá ṣọ́ra, ẹ̀ dẹ̀ máa di ara yín láìmọ̀. Tẹ́ ẹ bá rí àwọn èèyàn báyìí, kẹ́ẹ̀kan rí èèyàn báyìí pé bí wọ́n pé ó yọ báyìí, àbí wọ́n gbé kámẹ́rà fún ẹ, àbí àwọn tẹ kámẹ́rà sí lójú, táwọn tó jókòó tí yẹn tí wọ́n interview yẹn, daddy, mi ò fẹ́ mọ bẹ́ẹ̀ ṣe ní ẹ dàgbà tó, mi ò fẹ́ mọ bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ gbọ́n tó, mi ò fẹ́ mọ bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ ní ìmọ̀ tó. Ṣẹ́rí tí wọ́n bá fún tán bá dé ìkóríta àwọn interview kan, tán bá dé ìkóríta ẹ̀, daddy, ẹ̀ kàn á máa jábọ́ lọ báyìí ni. Ẹ sà, ẹ kàn á máa yọ̀ lọ báyìí. Tẹ́ ẹ̀ ní tán bá ti pa kámẹ́rà yẹn gbọ́n, tẹ́ ẹ bá wá ń gbọ́n, tẹ́ ẹ wá ń padà wí, lẹ́ máa mọ̀ pé, ah, mo ti ṣe mistake. But mi ò wá mọ̀ bóyá nígbà tẹ́ ẹ ń sọ àwọn ọ̀rọ̀ yẹn, bóyá ẹ mọ̀, bóyá ẹ ò mọ̀. Now ẹ wò ń sìn, àwọn èèyàn ń pariwo káàkiri, Saheed Òṣùpá ó gbé kí náà ti ń porúkọ ẹ̀, ó gbé Portable, ó gbé Portable. Daddy sir, wọ́n bú ìyá ẹ̀, wọ́n bú bàbá ẹ̀, ọlọ́jọ́ ikú ẹ̀ ò tí ì pè. Defamation of character. Portable sọ wípé Òṣùpá Saheed pé ó gbé àjàpá sínú. Does that make sense? Kíru Portable yẹn wá máa sọ ọ̀rọ̀ tí ò nítumọ̀, ká máa wò pé òkè Portable ni bó ṣe ń sọ tiẹ̀ nìyẹn. At the end of the day, òun náà bára ẹ̀ níbi tí ó yẹ kó ti bára ẹ̀. Kó wá jẹ́ pé wòlíì ẹ̀yin tá a pè ní bàbá wa lẹ́tún sọ now, ká wá gbọ́ pé bí wọ́n ṣe gbé Portable, pé Òṣùpá Saheed ní kán wá gbé ẹ̀yin náà, pé kẹ́ ẹ wá sọ ibi tóun ti lọ gbé nǹkan tóun gbé sínú yẹn, kẹ́ ẹ wá sọ síta. Now ṣé kò ní wá máa dàbíi pé, ah, at this age, daddy, tí gbogbo àwọn ọmọ yín ń wò yín, ọmọ ti wà ó, ọmọ ọmọ ti wà. Sọ̀rọ̀sọ̀rọ̀ tí ò bá mọ bí wọ́n ṣe ń sọ̀rọ̀ sọ, á wọ gàù nípasẹ̀ ọ̀rọ̀. Ẹ̀yin ò mọ̀, ẹ̀yin rò pé ṣe lẹ̀ ń sọ̀rọ̀, tẹ́ ẹ̀ ń ṣe gbá, tẹ́ ẹ̀ ń ṣàwo lọ́jọ́ sí ń bí gẹ́gẹ́ bí bàbá tẹ́ ẹ jẹ́ sí wa, á lè sọ̀rọ̀ torí pé àwa jọmọdé sí yín. Ṣe lẹ sọ fún wa pé tí Tinubu bá wọlé ń jọ́sí pé ẹ máa padà sínú iṣẹ́ Ifá? Mi ò rò pé ó yẹ kẹ́ ẹ tún jáde láti máa sọ revelation mọ́, because àwọn nǹkan kan wà débi wípé a ò nílò tẹ́ ẹ bá tiẹ̀ fi nǹkan wọn ẹ̀yin fúnra yín pé bí pé wọ́n fi wọ̀nyí lóòótọ́ o. Ṣẹ́ni tó fi wọ̀nyí ní kẹ́ ẹ bọ́ sórí social media kẹ́ ẹ máa wí ni, àbí ibi tó fi wọ̀nyí ẹ ṣe snap bẹ, àbí kẹ́ ẹ kúkú gbé kẹ́ ẹ sọ pé báyìí tó bá mú yín, kí ni proof yín, kí lẹ fẹ́ sọ, kí ni proof, kí ló ń tẹ́ fẹ́ fi proof? Èèyàn kì í sanra mọ́ ni. Tá a bá wá sanra ń sìn, wàhálà ti dé. Tá a bá tóbi ń sìn pé a tóbi, bóyá ẹ a tóbi, àmọ́ bóyá wọ́n ń tóbi nídìílé tèmi, wọ́n ń tóbi nídìílé tèmi. Ààwẹ̀ àtàdúrà, iṣẹ́ ìránṣẹ́ lọ́tún lósì ni ò jẹ́ kí títóbi tèmi constant. Àgbẹ̀lẹ̀ nìyà tóbi lọ́la àti so, but kí n wá tóbi lọ́la àbí kí n tóbi gbàǹkù kí iṣẹ́ ìránṣẹ́ wá búyàgà, ẹni ó ti mí nǹkan ni o. Because sometimes if care is not taken, ẹ̀yin bàbá yìí lẹ máa ń fún wa ní ìṣòro débi pé tí ẹ tí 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 a bá ṣọ́ra, ọlọ́ọ̀ máa ẹ̀kẹ́ ba ìlànà jẹ́ fún wa.
Portable sọ wípé wọ́n báwo ló yẹ máa jáde lẹ́nu ènìyàn? Bàbá, tí wọ́n bá sọrú ẹ̀ fún mi, màá ṣe jù bẹ́ẹ̀ lọ, màá ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹnìkan lè máa wò mí sìn, àáfàá kan lè máa wò mí sìn, bóyá á máa wò mí, mo ti gbàgbé orúkọ ẹ̀, but we are now friends. So tó ṣáà máa ń pè mí, tó bẹ̀ mí, tó ṣe gbogbo ẹ̀. Ọjọ́ tó gbé picture mi, tó sọ pé tó ní kinní kan kinní kan, ó ń bá ọba Solomoni wí ńgbà yẹn, ó ń bá ọba Solomoni, ó wá ń pọ́n ọba Solomoni lé pé àwọn kárí torí pé yẹn support àwọn afáǹgbà yẹn. So ó wá ń sọ wípé kò jọ bí àwọn wòlíì, ìyẹn mi ló bá yẹ. Ó wá gbé fọ́tò mi síbẹ̀, ó wá ní àwọn wòlíì aláfọ̀ṣẹ, àwọn wòlíì tó ń gba kinní kan kinní kan. And I called him, mo dẹ̀ pé, mo ní ṣe fẹ́ gbọ́? Mo ní ibi tí mo ti lọ gba àṣẹ, mo ní o máa mú mi lọ bẹ̀. N tó lè settle matter nìyẹn, wàá mú mi lọ bẹ̀ àti àwọn ẹ̀rí mi tó o bá ní, wàá wá gbé fáyé gan bí tí o ti rí mi tí mo ti wá gba nǹkan lọ́wọ́ ẹ̀, àbí tó bí tó o ti rí mi tí mo ti lọ gba nǹkan náà. Very simple as ABC. Mo fún ẹ ní àṣẹ, mo fún ẹ ní order, expose it. But tó o bá ti lè rí, mo fún ní 3 days. Tó o bá ti lè rí, mi ò fẹ́ mọ bí tó o fẹ́ wà lórílẹ̀ alàyè, fúnra mi máa mú ẹ láì pé mo rán yàn sí ẹ. And he called, ó bẹ̀, ó ṣe. So èèyàn máa ṣe mọ̀ kéèyàn kàn bọ́ tí n bá máa sọ̀rọ̀ bí mo ṣe wà yìí, ẹ lọ gbọ́ kí ni tí n bá máa sọ̀rọ̀, máa sọ̀rọ̀ mi tí ò ní ní pé bí pé wọ́n insult ẹnìkan àbí nǹkan kan. Tó bá dẹ̀ máa jẹ́ insult, tó máa jẹ́ polite insult, ẹni ẹ máa mọ̀ pé ohun tá à ń sọ yìí kóhun lè change ni. Kì í ṣe pé kí wọ́n sọ pé ṣe lẹ́nìkan gbé nǹkan lùkúdì mi. That is an insult. Ẹ dẹ̀ mọ̀ ohun tó ń ṣẹlẹ̀ láàrin àwọn onífújì láàrin ara wọn. Gbogbo eléyìí tẹ̀yìn ń sọ yẹn sìn, tẹ́niyẹn ò bá tètè dìde, ó máa pẹ̀lú nǹkan tí wọ́n máa mú mọ wípé ohun tí wọ́n ní ó ṣe leléyìí lóòótọ́. So gbogbo àwọn tó ń blame Saheed Òṣùpá, tẹ́ ń blame ẹ̀, tẹ́ ń blame ẹ̀, mi ò rò pé ẹ ronú o. Mi ò dẹ̀ rò pé ẹ farabalẹ̀ jókòó kẹ́ ẹ jẹ́ kó rí pé dáadáa, because sísìn náà máa mú mọ pé ẹ ṣe ẹ Pasuma ṣerú ẹ, ṣe kinní kan ṣerú ẹ. Àwọn méjèèjì ti wà, ọjọ́ alẹ́ wọn, wọ́n fẹ́ fi gbádùn ayé wọn ni. Àwọn méjèèjì ti wà, ọjọ́ alẹ́ wọn, wọ́n fẹ́ fi ṣọ̀rẹ́, kó má sí wàhálà, kífẹ́ máa lọ lágbólé onífújì, kí gbogbo ẹ̀ máa lọ nítòbídòbí. Lẹ́yìn wá jáde, ẹ̀yin wòlíì wá lọ jáde sáàárín wọn. Bóṣùpá Saheed gbé nǹkan mi, Barrister gbé nǹkan mi, ẹ mọ̀ pé ẹ ti kọjá àyè gan sà, because ibi tẹ́ ẹ lọ yẹn, lọ sọ́dọ̀ olórí wọn pátápátá. Bó tilẹ̀ ti kú, àwọn successor ẹ̀ ṣì wà láyé tó máa bá yín fa sùúrùtù bàbá tàlátà. Èmi dúró báyìí ni. Ọjọ́ tí wọ́n bá ń fi yín lákàlàkà, Ọlọ́run Elédùmarè, mi ò ní jáde sọ ọ̀rọ̀ kan ṣo báyìí, because ẹ ti dá wàhálà lẹ́sìn. Àfi tí ẹni yẹn bá kàn fojú fo, tó bá kàn pé lórí ọ̀rọ̀ yín tó fojú fo, because ohun tó mú tó gbé Portable kò ná ní anything láti gbẹ̀yìn náà. Ẹ wá mú ẹ̀mí mímọ́ yẹn, ẹ̀mí mímọ́ tó sọ fún yín yẹn pé ó gbé nǹkan yẹn, ẹ wá mú lọ sí court. Ẹ̀mí mímọ́ yẹn á wá lọ ṣẹlẹ́rìí fún yín. Táyé pé bẹ́ẹ̀ mímọ́ ṣe ń ṣiṣẹ́ nìyẹn. Ẹ wá gbé ẹ̀mí mímọ́ yẹn, ẹ gbé lọ síwájú àwọn onídàájọ́. Ẹ̀mí mímọ́ yẹn á máa sọ pé òun lòún fi wọ̀nyí lóòótọ́ pé Saheed Òṣùpá gbé nǹkan mi, àbó òun lòún fi wọ̀nyí pé Barrister gbé nǹkan mi, nǹkan yẹn ló pa. I don't know, kò yé mi mọ́ o. Iṣẹ́ ìránṣẹ́ gan tí kò tí ẹ̀ dẹ̀ yé mi mọ́. Ọlọ́run, ká ní mo mọ̀nà téèyàn lè gbà dọ́dọ̀ Ọlọ́run ni, màá kàn ra lọ kó bill yẹn fún ni pé ẹ sà, ẹ jọ̀ọ́, ẹ yọ mí kúrò láàrin, because ẹ ti kó ẹ̀sìn bá wa gan. Eléyìí tí gbogbo eléyìí tí wọ́n sì ń ṣe ń sìn, bọ́n ṣe ń fèsì bàbá Ẹsẹ̀káyà ni wọ́n ń fèsì gbogbo wọn, bàbá Olúwalọ́, gbogbo wọn pátápátá pátápátá ni wọ́n ń fèsì gbogbo wọn tí wọ́n ń kó fún wọn back to back, and there is nothing we can do. Ọlọ́run ti pọ́n àwa lé nípa ẹ̀sìn wa débi pé èèyàn bá gbógbógbógbógbógbógbó kó gbó bí ajá, nobody will talk. Ṣé gbogbo àwọn tó bá ń dáyàn lóhùn, èmi ò, mo máa ń wò wọ́n bíi pé ṣẹ́yìn mọ tẹ́ ń ṣe ṣá, because tẹ́ ẹ bá níṣẹ́ gidi, tẹ́ ẹ ti ṣe sọjí lọ, tẹ́ ẹ ti ṣe gbogbo ẹ̀, tẹ́ ẹ ti ṣe tí ó ti rẹ̀ yín, ẹ ní máa dá wọn kan ló. Iṣẹ́ táwọn yàn nìyẹn tí wọ́n ń ṣe, iṣẹ́ tí wọ́n yàn nìyẹn tí wọ́n ń ṣe. Ìwọ máa ṣe léyìí tí wọ́n ń ṣe lọ kó o jèrè ẹ, káwọn máa ṣe léyìí tó ń ṣe lọ kó o jèrè ẹ. Ìwọ tó ń ṣiṣẹ́, ọmọ tó ń ṣe, àwọn táwọn ń ṣiṣẹ́ náà, wọ́n mẹni tí wọ́n ń bá wí, because ẹ lè expect kó má sí ẹni tó máa jáde rárá pẹ̀lú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí. Ṣé léyìí tẹ̀yìn náà sọ yìí sìn, táwa jáde tá à ń sọ yìí sìn, òun ló mú ẹni tó lọ báyàn sùn náà, òun ló mẹ́ni tó lọ fúnyàn lóun ló mẹ́ni tó lọ ṣe rádaràda pẹ̀lú yàn náà, táwọn people yẹn náà ń sáré jáde tí wọ́n ń kígbélé lórí. And we need those people also láti máa kígbélé wọn lórí. Ẹni tí ò bá ṣe ni kó dákẹ́ ara ẹ̀. Ìwọ tó bá ṣe, tó bá ti expose ẹ, wọ́n expose ẹ nìyẹn. If you know you don't do it yẹn, you keep. Tó bá ti ń sọ̀rọ̀ tí wọ́n ń kó fún gbogbo ènìyàn lórí sọ́dọ̀, that's what is our business. But ìyẹn làwọn ń try láti ṣe nísìn. Tẹ́yìn tún wá jáde, kán tún wá jáde ńsìn, káwọn ọmọ oníṣòwò wá jáde ńsìn. Ṣé ẹ fẹ́ pa wá ni? Ṣé ẹ fẹ́ bá ṣẹ́ránṣẹ́ jẹ́ mọ́ wa lórí ni? Because eléyìí tẹ́yìn náà tún jáde ńsìn, táwọn yẹn náà bá tún jáde ńsìn, wọ́n á fèsì ìránṣẹ́ Ọlọ́run. Àwọn èèyàn tún fèsì ìránṣẹ́ Ọlọ́run. Tó bá dẹ̀ dojú ẹ̀, tó bá dojú ẹ̀, mú fi títóbi Ọlọ́run ṣẹ̀rí, kò ní sí kò ẹ̀sà wàhálà tó máa ṣẹlẹ̀. Ipá àwọn bàbá wa ò ní ka mọ́, because mo ti ń sọ ọ̀rọ̀ yìí láti gba yẹn SARS wá.
Tẹ bá lọ rí nígbà tí gbogbo yín dákẹ́jẹ́, tẹ bá lọ wo èmi, mo jáde nígbà yẹn tí mò ń pariwo nígbà yẹn sà, tí mò ń pàdé, tí mò ń gbé wọn ṣépè burúkú burúkú pé ẹ̀yin bàbá tẹ́ ẹ̀ jáde, tẹ́ ẹ̀ jáde, tẹ́ ẹ̀ jáde, ìjọ táwọn ọ̀dọ́ ìbá máa jáde, àìjáde ọjọ́ EndSARS yẹn nísìnyí, àìsọgbólóhùn ọ̀rọ̀ kan ló mú gbogbo àwọn ọ̀dọ́ ọjọ́ sí orí àwọn ọ̀dọ́ tó kú ń jọ sí tí wọn ò tẹ́ ẹ̀ sọ̀rọ̀ sí òun ni wọ́n padà wá lónìí, tí gbogbo àwọn ọ̀dọ́ wa ń fèsì àwa ìránṣẹ́ Ọlọ́run back to back, left and right, front and back, up and down. Wọ́n kó fún ẹ má yẹ kí n tàn yín, wọ́n kó fún wa gan gidi gan ni o, tó ń bà wá gan bíi rọ́kẹ̀tì gidi ni. Ṣùgbọ́n ohun tó jẹ́ kí ọkàn tí àwa balẹ̀ ni pé a ní problem pẹ̀lú àwọn èèyàn. So ohun tí mo lè sọ níbẹ̀ yẹn ni pé kí ẹ lọ tọrọ àforíjì lọ́wọ́ Saheed Òṣùpá pé kó má bínú, because tí wọ́n bá fi yín lákàlàkà, ṣé wọ́n máa gbé yín lórí pẹpẹ pé kẹ́ ẹ má ṣe Sunday kan lọ́dọ̀ yín ni? Àbí wọ́n máa sọ pé bàbá ò sí church ní Sunday lónìí, bàbá ò sí ní council lẹ́ni? Wọ́n ní kí ló dé? Wọ́n ní wọ́n wá gbé wọn fún defamation of character. Kí ló dé ganan? Portable ló ń fèsì ti ẹ̀yẹn nílọrin, wọ́n wá gbé láti Ìlọrin sí Ṣàngó, ó wá gentle, ó wá dàbí ọmọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí lánàá. Ṣé dandan ni kẹ́ tẹ́ bá ti set ring light, ẹ máa ní làákàyè ni? Àti pé ẹ má bínú sà, tí Facebook bá tiẹ̀ sọ pé kẹ́ ẹ máa fò jáde lójoojúmọ́ fún monetization àbí kán lè kí engagement yín kó lè full sí, tó o bá ní nǹkan sọ, ṣé dandan ni kó o jáde? If I don't have anything to say, I will sit down in my house, màá máa ṣe nǹkan míì. Tí n bá dẹ̀ ní nǹkan míì láti sọ, màá jáde, màá sọ, máa sọ, máa padà. Ìwọ ni pé kí wọ́n á jókòó sórí Facebook lójoojúmọ́? Ẹ sà, bó o jókòó síbẹ̀ lójoojúmọ́, wàá sì sọ, wàá sì ṣe. Kò sí ẹnìkan tó lè wá sọ́dọ̀ mi sí tó bá máa interview nípa mi, interview mi, bí mo ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ mi, mo ṣe ibi tí mo bá dé, ibi tí mo bá gbé. When you say anything about another person, wọ́n á ní káwọn evangelist lé ẹ dànù, kẹsẹ̀ ẹ má balẹ̀ ni. Ṣùgbọ́n àwọn ló ṣe máa déwájú mi tó wá máa ti ọ̀rọ̀ sí mi? Wọn àwa tó jẹ́ ọmọ yín gan, wọn ò lè ti ọ̀rọ̀ sí wa. Ẹ̀yin tí ẹ wá jẹ́ àgbàlagbà náà ń ti ọ̀rọ̀ sí. Ẹ wá ní Saheed Òṣùpá mi lùkúdì ni, kinní kan ṣe gbá ni, eye kinní kan igbe ọ̀run ṣe gbá kan. Ẹ wá ń sọ gbogbo ẹ̀ rádà rádà. Lọ́run á ṣàánú wa bàbá o. Ẹ má bà tiwa jẹ́ mọ́. If you don't have anything to say, daddy, go and sit down in your church, kẹ́ ẹ máa gbàdúrà fáwọn èèyàn tó lùwà fi rán wa nìyẹn.